Ẹ ti rí, wọ́n ti ń ṣe fence. Wọ́n ní kán ṣe fence ẹ̀ round, kán fún Ṣèyí Tinubu ní kọ́kọ́rọ́ ilẹ̀ tí mo ní consent tí governor tán fún mi l'assessment láti sanwó láti 6 years ago. Ẹ sọ pé Tinubu ló ní ilẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń ṣe filling ilẹ̀ yìí, ẹ wo iye billions mo ti ná sí. Ẹ wá ní pé Tinubu ló ní ilẹ̀, wípé kí chief of staff kó jẹ́jẹ́ lóye kán wá ṣe fence ẹ̀ round. Gbogbo Nàìjíríà, ẹ rí o, wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ ẹ́. Ṣẹ́ ti rí? Wọ́n fẹ́ dá orí ilẹ̀ mi, ẹ fẹ́ gbalẹ̀ mi. Ẹni pé Tinubu ló ní ilẹ̀, pé kí chief of staff sọ fún Jẹ́jẹ́ lóye kó lọ fence ẹ̀ round. Ẹ ti rí lọ́lọ́gọ́lọ̀ kó tó máa di fence ẹ̀ round, kán fún Ṣèyí Tinubu ní key. Ẹ wo, ẹ̀yin Nàìjíríà, béèyàn ṣe ń commit suicide lélẹ́yìí o.